Orúkọ Jésù. Ọlọ́run ẹ̀mí mímọ́ máa gbé ọ ga. A ṣe ọlọ́ba torí pé ẹ̀yin lọ́lọ́run, ẹ ò yí padà nígbà kankan. Ẹ̀mí àwọn wòlíì, ẹ ṣé torí pé ẹ dára sí wa ní gbogbo ọ̀nà pátápátá. A yìn ọ́, ìwọ lọ́lọ́run, lórúkọ Jésù, ẹ gba ọpẹ́ wa. Nítorí pé ń tì wá lẹ́yìn, ẹ̀ ń pa wá mọ́, ààbò rẹ lórí ayé wa, ẹbí wa àti ìdílé wa, tó fi dórí ọkọ, aya àtàwọn ọmọ, tó fi dórí gbogbo ọkàn tó rọ̀ mọ́ gbogbo wa pátápátá. Sọ wípé ẹ ṣé fún agbo ẹnì kọ̀ọ̀kan torí pé ìkookò ò wọbẹ̀, fún agbo ẹnì kọ̀ọ̀kan torí pé àmọ̀tẹ́kùn ò wọbẹ̀, gbé ọkàn kankan mọ́ wa lọ́wọ́. A sọ wípé ẹ ṣé. Bàbá, lórí iṣẹ́ ìránṣẹ́ tọ́lọ́run gbé lé ọ lọ́wọ́, a sọ wípé ẹ ṣé. Lórí ìjọ ta kó tì ọ́, mọ̀mọ́, a sọ wípé ẹ ṣé. Lórí ìdílé rẹ gẹ́gẹ́ bí ìjọ rẹ, a kí Ọlọ́run wípé ó ṣe é, òun lolùtọ́jú gbogbo ọkàn àti ẹ̀dá alààyè gbogbo. Àwa yàn á gbé ọ ga torí pé ẹ yí padà nígbà kankan. Ẹ̀mí mímọ́, ẹ gba ọpẹ́ wa. Lórúkọ Jésù Kristi, Ọlọ́run, ẹ gba ìyìn wa. Ilẹ̀ ò mọ́ kó tún ṣú lọ́jọ́ kan láì rí ọwọ́ Ọlọ́run àti ìtọ́jú rẹ̀. Àfi tó bá fẹ́ ya ọkàn aláìmoore lókù. Tó bá rí bẹ́ẹ̀, sọ fún wípé ó ṣe é, òun ni Ọlọ́run. Fẹ̀mí ìmoore hàn sí i, fi gbogbo ògo ìyìn àtọlá fún un torí pé kò yí padà nígbà kankan. Sọ fún wípé ó ṣe é, ó kù ìtọ́jú rẹ̀. Sọ fún wípé ó ṣe é, ó kú ààbò tó ń pa ọ́ mọ́. Sọ fún wípé ó ṣe é, òun ni ò jẹ́ kí ewu àti ìṣúdẹ̀dẹ̀ òkùnkùn ó borí rẹ̀. Sọ fún wípé ó ṣe é nígbà tó sùn láyọ̀, nígbà tó jí láyọ̀. Sọ fún wípé ó ṣe é torí pé ó dára sí ọ ní gbogbo ọ̀nà. So ti gbàgbé ni láti ọjọ́ kìíní oṣù kìíní, January 1, títí tá a tún fi lo October tán, a tún wọ November. Sọ fún pé ó ṣe é, ká dá gbogbo ògo ìyìn àtọlá padà fún. Gbogbo àrà tó ń dá àti tó rò pé ọgbọ́n àti agbára rẹ̀ ló lè ṣe é. Bẹ́ẹ̀ kọ́ o, Ọlọ́run ló wà ńbẹ̀. Sọ fún wípé ó ṣe é. Èmi máa ń sọ, téèyàn bá já ewé tó já egbò tó fi dára tó wù ọ́, tó sì rí bọ́ ṣe fẹ́ kó rí, Ọlọ́run náà ló wà ńbẹ̀, kò sí nǹkan míì. Àti ìkòkò, àtabọ́, àti igbá, àtohun gbogbo tá a tò papọ̀, tẹ́ ẹ sì ń pè tó sì ń dáhùn, Ọlọ́run náà ló wà ńbẹ̀, kò sí nǹkan míì. Dá gbogbo ògo padà fọlọ́run. Kódà kó jẹ́ ẹlẹ́sìn ìbílẹ̀, kó jẹ́ oníṣẹ̀ṣe, ọwọ́ Ọlọ́run náà ló wà nínú tó ń ṣe. Dá gbogbo ògo padà fọlọ́run. Kristi ò wá fún ẹ̀sìn, ṣùgbọ́n wá fún ìgbàlà. Bẹ́ẹ̀ ni, ṣùgbọ́n wá fún ìgbàlà. Whatever irú ohunkóhun tó wù kó jẹ́ tàbí irú ẹni tó wù kó jẹ́, dá gbogbo ògo padà fọlọ́run. Òun lọ́lọ́run tó ní ògo, òun ló ń gba ògo. Ibi tó ti bẹ̀rẹ̀, òun ló wà ńbẹ̀. Ibi tó dé dúró lọ́wọ́lọ́wọ́, òun ló wà ńbẹ̀. Ibi tó ti ń bọ̀, Ọlọ́run ló wà ńbẹ̀. Ibi tó bára rẹ, Ọlọ́run ló wà ńbẹ̀. Tí ò bá wá sí Ọlọ́run ni, àìmọye ewu àti ìrọ́kẹ̀kẹ̀ òkùnkùn tó bá pàdé, tó bá ọ pàdé nínú ìrìn àjò tó là kọjá. Kí ló dé tí ò gbé ọ mì? Nítorí pé Ọlọ́run ní ètò fún ọ. Sọ fún wípé ó ṣe é torí pé òun lọ́lọ́run lórí ayé rẹ, àní lórí ayé gbogbo. Sọ fún wípé ó ṣe é torí ètò rere tó ní fún ọ, ibi tó ń mú ọ lọ àti ibi tó ti ń mú ọ bọ̀. Sọ fún wípé ó ṣe é, kò sí ẹlòmíì àfọlọ́run. Bẹ́ẹ̀ ni, kò sí ẹlòmíì àfi Ọlọ́run. Irú ẹ̀sìn tó wù ó gbé lọ́wọ́, irú èèyàn tó wù ó jẹ́, irú àrà tó wù ó dá àti tó wù ó dà, ń tọ́ lọ fẹ́ dà tó dà, Ọlọ́run náà ló wà ńbẹ̀. N tó wù ọ́ lọ́kàn láti dà tó wá padà dà, Ọlọ́run náà ló wà ńbẹ̀. Èyí tó tiẹ̀ lérò pé o fẹ́ dà ṣùgbọ́n tó bára rẹ nú ẹ̀, Ọlọ́run náà ló wà ńbẹ̀. Ipò àtàyè tí o rò pé bóyá kò tọ́ sí ìran rẹ rí ṣùgbọ́n tọ́lọ́run mú ọ débẹ̀, Ọlọ́run náà ló wà ńbẹ̀. Èyí tó wá gbé ọkàn sókè sí gan tó lépa, tó sì bá, tó sì tẹ̀ ọ́ lọ́wọ́, Ọlọ́run náà ló wà ńbẹ̀. Kò sí irú tó jẹ́ tàbí tó fẹ́ jẹ́, n tó dà tàbí n tó ló dà, Ọlọ́run náà ló wà ńbẹ̀. Kìkìdá n tó lè ṣe náà ni láti fẹ̀mí ìmoore hàn sí. Dá gbogbo ògo padà fún un. Òun ni Ọlọ́run. Dá gbogbo ògo padà fún un. Òun ló ń dún tí ìwọ náà fi ń dún. Dá gbogbo ògo padà fún un. Bẹ́ẹ̀ ni, dá gbogbo ibi tó dé dúró, ó mọ̀ ọ́n ṣe ju ẹni tí ò rí ti èèyàn jù lọ. Bẹ́ẹ̀ ni, ìjọ tó kójọ yìí bó ṣe tóbi tó yìí, cathedral ńlá tó kọ́ yìí, oore ọ̀fẹ́ tó rí gbà yìí, ó mọ̀ ọ́n ṣe ju àwọn tí ò rí èèyàn kankan wájú wọn lọ. Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, Ọlọ́run ló ń dáhùn fún ọ. Bẹ́ẹ̀ ni, kì í ṣe pé ọgbọ́n rẹ, kì í ṣe pé agbára rẹ, ṣùgbọ́n Ọlọ́run tó ń bẹ lọ́dọ̀ rẹ, tó ṣílẹ̀kùn àánú fún ọ, tó yọ̀ǹda oore ọ̀fẹ́ fún ọ. Bẹ́ẹ̀ ni, tó yọ̀ǹda oore ọ̀fẹ́ fún ọ. A fún ọ lẹ́bùn, a mú ọ rí ohun ìjìnlẹ̀ tó ju tí ojú lásán lè rí lọ. A fún ọ lẹ́bùn, a mú ọ mọ ohun ìjìnlẹ̀ tí ọkàn ènìyàn lásán lè mọ̀. A mú ọ gbọ́ ohun ìjìnlẹ̀ tí etí ènìyàn lásán lè gbọ́.
Ọlọ́run náà ló wà ńbẹ̀. Ọlọ́run náà ló wà ńbẹ̀. Ò bá wa jẹ́ àáfà, ò bá jẹ́ oníṣẹ̀ṣe, ò bá jẹ́ pásítọ̀, ò bá jẹ́ babaláwo, gbogbo ohun tó ń jẹ́ pátápátá, Ọlọ́run ló wà ńbẹ̀. Kò sí nǹkan míì àfi kó dá gbogbo ògo padà fún ẹni tó ní ògo, Ọlọ́run ayérayé, ọba áńgẹ́lì àti ènìyàn, ẹni tó ní ògo, dá gbogbo ògo padà fún. Iye ọjọ́ orí rẹ lónìí, ibi tó dé dúró lọ́wọ́lọ́wọ́, àwọn kan náà bí níṣojú rẹ tó mọ̀ ìgbà tán bí wọn, wọ́n sì tún fi ọ́ lẹ̀ sáyé lọ. Tí ọ̀rọ̀ pọ́gbọ̀n rẹ ni o, bóyá torí oògùn tó ń lò, bóyá torí pé òun rí dókítà rẹ déédéé, bóyá torí pé òun ṣe medical check up lóòrèkóòrè. Àìmọye dókítà tó ti kú ńkọ́? Wíwà láàyè tó wà láàyè lónìí, Ọlọ́run náà ló wà ńbẹ̀. Dá gbogbo ògo padà fún un, dá gbogbo ògo padà fún un. Bẹ́ẹ̀ ni, fi gbogbo ògo fún, sọ wípé ó ṣe é, sọ fún wípé ó ṣe é. Ẹni tí ọlá tọ́ sí, Ọlọ́run tí ọlá yẹ, Ọlọ́run tí ìyìn yẹ, Ọlọ́run tí ògo yẹ, Ọlọ́run tá a gbéga, Ọlọ́run tá a yìn, ẹni tí ń bẹ láàyè, ẹni ńlá Ísírẹ́lì tó fún wa lóore ọ̀fẹ́ títí dòní, tó fún wa lóore ọ̀fẹ́ wákàtí yìí, ọba tó jẹ́ ká lóore ọ̀fẹ́ àti sọ̀rọ̀ káwọn ènìyàn ó sì gbọ́n tá à ń wí gẹ́gẹ́ bí ènìyàn. A sọ wípé ẹ ṣé, a gbé gbogbo ògo fún ọ, a dá gbogbo rẹ̀ padà fún ọ, a foríbalẹ̀ fún ọ, àjúbà rẹ o, ẹlẹ́dàá ọ̀run àtayé, ọba áńgẹ́lì àti ènìyàn, ó ṣé o, Ọlọ́run Ísírẹ́lì, Ọlọ́run ayérayé, ògo ni forúkọ rẹ o, fún àánú tá a rí gbà lọ́dọ̀ rẹ. Bàbá ayérayé, ẹ ṣé, Ọlọ́run, ẹ gbọ́ ọpẹ́ àti ìyìn wa. A ó máa yìn ọ́ títí síwájú àti síwájú, ẹ̀yin lọ́lọ́run. Ògo ni forúkọ rẹ. Ní orúkọ Jésù Kristi la yìn ín.